Ìjọba Lande, má bínú sí mi. Máa bẹ everybody, àwọn tí mo ti disappoint, gbogbo ọmọ Nàìjíríà all over the world.
I'm pleading to Ìjọba Lande at the bottom of my heart. Mo ń bẹ̀ wọ́n torí tọlọ́run, torí ti Ànábì, torí ti Jésù, pé kó má bínú sí mi. Lágbára Ọlọ́run, gbogbo wa ò ní ṣìrìn, a dẹ̀ ní ṣìṣe. So mò ń bẹ Ìjọba Lande kó jọ̀ọ́, kó dáríjì mi. Mo fi Ọlọ́run tó dá wọn, mo fi bẹ̀ wọ́n torí pé mo ṣẹ̀ wọ́n. And ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n ní pé mo mú ìyàwó wọn lọ sí ọ̀dọ̀ Bàbá Tee. Secondly, wọ́n tún wá treat infection nílé mi tí ó yẹ kí n accept ẹ̀ rárá. So ọ̀nà ọbẹ̀ yẹn òun ni mo gbà tí mo fi ṣẹ̀yìn. Òun ni mo ṣe wá ń ṣe fídíò báyìí, apology video, pé kẹ́ má bínú sí mi. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà náà kó jọ̀ọ́, kó bá mi bẹ̀ Ìjọba Lande, kó má bínú sí mi ní ọ̀nà tí mo fi gbà ṣẹ̀ wọ́n. Secondly, màá tún bẹ̀ Bàbá Tee lápá kan, bọ̀ inú mi, ẹ̀mí mi ò dáríjì wọ́n lápá kejì tó rọ́ parọ́ mọ́ mi. At the same time náà, kò sí ẹni tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní orúkọ sí side. Màá bẹ̀ Bàbá Tee ń pé káwọn náà má bínú torí pé mi ò sọ fún wọn pé mò ń méyàn bọ̀ nílé wọn.
Irú èèyàn tó jẹ́ leléyìí kò kí ń ṣe irú èèyàn tí mo jẹ́ nìyẹn o. Mi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ o, but mistake tí mo ṣe, kọ́lọ́run má jẹ́ kí n tún ṣe irú ẹ̀ mọ́ láyé mi, tí mi dẹ̀ ní ever tún rìn ní bèbè ẹ̀ mọ́. Mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ so.
Ayebo, ayeba, somebody call it Popo. Ayebo, ayeba, somebody call it Popo.
Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí ẹ̀yin ti ń gbọ́ wa, tí ẹ̀yin ti ń wò wá, lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ẹ̀yin fi ń wò wá bí yé, ojú náà mi afọ́, etí tí ẹ̀yin fi ń gbọ́ wa, etí náà mi á di, lágbára Ọlọ́run Elédùmarè. Adúpẹ́ gbogbo yín tẹ́ ti subscribe, tí ń bá wa like fọ́nrán wa, tí ń bá wa share. Fún àǹfààní yín tètè subscribe sórí ètò, ó ní kíní kan bí aago bẹ́ẹ̀ tán eléyìnbó pè ní notification bell. Ìbá àmọ́ tẹ kíní aago kí wọ́n notification bell yín sílẹ̀. Ó mọ̀ láàtà ló lobó lóòrèkóòrè ò tábà tó ti mú fọ́nrán wá fún yín olólùfẹ́ rẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ìwọ ìyẹn ọmọ Nàìjíríà níbikíbi tí ẹ̀ ti wò wá, ọ̀rọ̀ mọ̀ ní ti gbọ́ lẹ́nu Dárasími ìyàwó Làǹdẹ́ ni o. Ìyàwó Làǹdẹ́ ti jáde, ó ti yá bẹ̀bẹ̀, ó ní kí ọmọ Nàìjíríà kẹ́ ń dáríjì òun. Bẹ́ẹ̀ dẹ̀ ni Mary Gold náà ti jáde, ó ti bẹ̀bẹ̀ àti Bàbá Tee. Èmọ̀ sẹ́ni mọ̀mọ́ kọjá àṣìṣe o, lágbára Ọlọ́run Elédùmarè, àmì àṣìṣe o. Wọ́n mọ̀ sọ̀nìyàn dẹni ẹ̀tẹ́, àmọ̀ra dá ọ lé o, àmọ̀ra ṣe o. Ìwọ ìmọ̀jẹ̀mẹ̀gbà yín lákòókò ìwáyà gbọ́ fọ́nrán látòkè délẹ̀. Ìwọ.
I'm so sorry. I'm very, very sorry.
The truth is, oníkálukú ló ní bó ṣe máa ń react sí issue. Kò sẹ́ni tá máa nà tára ò ní ta. Ẹ ṣe àṣìṣe tó pọ̀, but I'm not here to blame you. Kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Babatunde Bernard, aka Baba T, a content creator, an actor, and a stand-up comedian. I'm sorry about what happened between me and Ijoba Lande, and I'm so peace with myself right now. There are so many illicit acts that we do in the closet, and we have to apply moral because I never knew this could come to the public. I'm sorry about that. A lot of people do not know what they call truth or dare. It is an adult game. It is not a childhood game. I'm sorry about this immoral attitude. I take all responsibilities. But please, join me to say sorry to Ijoba Lande. And to my fans, I appreciate every one of you. Please consider me as a first offender because I don't think I've ever done this in the history of my tenure.
My life in the industry. I'm a man that has lived with contentment. I'm a man that believes in the truth. I'm a man that even if I'm dying, I will hold on to the truth. I know I have a lot of enemies, but they are not my enemies. They are my friends. It's because a lot of us do not know that the peace of mind is the wealth. We think that the monetary paper that we move around is the wealth. I have lived on this truthfulness from the beginning of my life. Now see, at the peak of my career, my second prime time, my immorality is trying to melt down. I beg you all to please forgive me in the mighty name of Allah. I'm begging every one of you, this will never happen again. And if this occur again, please do not spare me. Consider me as the first offender. I'm sorry, Ijoba Lande. Thank you.
I'm just begging Nigerians. I'm begging people. Yorùbá máa ní wípé tí a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, a máa ń fi tòsì fà á mọ́ra ni. One of the reasons I allowed her to come on the show was because mo mọ̀, I know how depressing tí trolling ṣe máa ń jẹ́, and I know how much our people can do. You go into a DM, ẹ lọ ń ṣépè fún.
Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, má bínú bí mo ṣe wọlé ló yẹ kí mi kí mo kí gbogbo ìyẹn ará mi níbikíbi tí n ti gbọ́ mi o. Àdúpẹ́ bí n ṣe bá a lọ́wọ́ sí gbogbo ohun tá a mú wá sórí ètò. Lágbọ́rọ̀ Ọlọ́run Elédùmarè, ohun ìyẹn náà bá dáwọ́lé ohun rere bí iye ìlà já sí o. Ìwọ ọ̀rọ̀ mọ̀mọ́ ju bí iye lọ bí bá tó ṣe é lọ àtúnjẹ́ kí a gbọ́ ire o, ó dìgbà.